Sí orí ètò Sebilu Najat Concept. Àdúrà tí mo ṣe láàárọ̀ yìí, tẹ́ bá wo àkọlé eléyìí tí a kọ láti iléeṣẹ́ Sebilu Najat Concept, mo kọ síbẹ̀ wípé alákòóbá kó má kóbá mi o. Àlífà àgbà Bòdè Olúdé, you are welcome. Alkali Aburayan, wọ́n ní kọ́lù aṣọ tí mo wọ̀. Ìbúwọ̀ náà ló ń tà fún mi. Ó tiẹ̀ polówó aṣọ fún mi. Tí n bá ti dé Ìlọrin, àwọn aṣọ tó bá nílẹ̀ bá ń kó wá. Ọláìtàn Ọláìyá ayé kò tọ́ òkìyín Rahim Waris, ẹ káàbọ̀. Kafayat Yetunde Lawal, ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí dáadáa. Alájà Ahmed Adesina Mukadam Onirizin, ẹ bá mi share program yìí dáadáa. Gbogbo ẹ̀yin alálùbáríkà èèyàn, Alhassan Abdulrazak, ìyá mi Mojíwálá Yusuf, mami ojú òní tì mí ò tí ì dẹ́kun ni o, ìyá wa, mi ò tí ì dẹ́kun ni o. Ẹ dákun, ẹ bá mi share program yìí dáadáa. Sẹ́rí bí ẹ ṣe ń wọlé tẹ̀ ń share program yìí, ẹ má bá mi ṣàmì àdúrà. Dọ́ndídì alákòóbá kó má kóbá wa o. Hasan Tayo Jibril, ìyá wa Fadilat Títílayọ̀ Ògúnlànà, Madrasatu Markazul Huda, Mashood Abiola, Adédèjì Abdulgani, Adesiyan, gbogbo yín là ń kí, ẹ káàbọ̀. Adakir Ismail, nkìyín o. Ibrahim Ismail kọ́in, èmi ló yé, èmi ló yẹ. Ajibola Abdulrahman, Rahmat Àjọkẹ́, Fatima Abídèmí, Mardiya Ọlánrewájú o, ẹ káàbọ̀. Sulaiman GRS, Toyibat Rahim, Malam Ishaq. Alákòóbá kó má kóbá wa, àkóbá àdábá ọlọ́njọ́ má jẹ́ ó jẹ́ tiwa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn lórí àdúrótì yín lórí ọmọ wa Rahim Abdulaziz Àríṣe. Dr. Sábàbí, mo kí yín púpọ̀. Báwo lára yín? Ọlọ́run kò ní fara ní yín. Àwọn ẹlẹ́bọ ìlú Tẹ́dẹ́ ni Dr. Sábàbí wà. Àwọn ẹlẹ́bọ ọbẹ̀ wọ́n dẹ̀ ní wọ́n lára. Wọ́n join, wọ́n ń fà wọ́n pé ká wá join ẹgbẹ́ àwọn bàìtúláàsì, torí pé Ọlọ́run gbà fún dókítà yìí nílùú Tẹ́dẹ́ ní under Ọ̀yọ́ State. Ọlọ́run gbà fún dókítà yìí púpọ̀. Ẹ̀yin wá ń sọ kí n bá náà yìí pé dandan kí dókítà yìí wá join ẹgbẹ́ yín. Dókítà wa sọ wípé òun ò gbà, Islam lójú ọ̀nà tòun. Sábàbí pé Ọlọ́run máa ń lo dókítà yìí láti tú àwọn èèyàn náà sílẹ̀. Ọ̀rọ̀ yẹn, kódà wọ́n ti lọ àrẹ́sì àwọn aláwo yẹn lánàá, débi wípé wọ́n ń threaten dókítà yìí báwọn ó pa á. Gbogbo voice kíni wọn ló ń bẹ lọ́wọ́ mi, ohun tí mo máa treat lálẹ́ yìí nínú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ta lọ́lọ́run la fẹ́ treat láàárọ̀ yìí. Gbogbo voice àwọn aláwo yẹn, dókítà ní gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ òun á máa fún yín, àmọ́ kẹ́ wá pé òun kóun wá ṣẹbọ, òun ò ní ṣe é o, Ọlọ́run lòun mọ̀ o. Wọ́n wá ní lára, wọ́n wá threaten ẹ̀.
Kọ́lọ́njọ́ nínú àánú ẹ̀, kí Ọlọ́run má jẹ́ kí agbára ọ̀tá kó ká dókítà yẹn àtàwa náà o. Kọ́lọ́n kó fi ṣọ́ ẹ̀ṣọ́ àwa náà. Gbogbo wa náà ti rí bó ṣe ń lọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mo ṣàdúrà pé kí alákòóbá má kóbá wa. Ẹ wo ọmọkùnrin, ọmọ kékeré, ọmọ 27 years tó kú yìí. Ẹnìkan ló pa, ẹnìkan ló ṣe gbá, ẹnìkan ò lè pa ni lẹ́yìn Ọlọ́run. Àwọn èèyàn lè jẹ́ sábàbí orí burúkú o. Àwọn èèyàn lè jẹ́ sábàbí orí burúkú. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire èèyàn tí ẹ ràn wá lọ́wọ́ lórí Rahim Azeez Àríṣe láti lè gádà owó fún bó ṣe máa rí kíní ẹ̀rà, ìyẹn tíkẹ́ẹ̀tì lọ sí Canada. Òtá dúpẹ́ fọlọ́run wípé owó náà ó pé, tíkẹ́ẹ̀tì náà pé. Alhaji Emi Adébára Adébárí ọ̀kan lọ́mọ, wọ́n ti fi 1 million kún owó tíkẹ́ẹ̀tì náà. Ní agbára tọlọ́run, ọmọ yẹn ń lọ sí Canada lọ́la, insha Allah. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nípìn nínú ìdáwó sí, gbogbo ẹ̀yin tí ẹ dúró bójú òtì wá, àtẹ̀yin àtìdílé yín, ojú òní ti ẹ̀yin náà o. Ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá lọ́wọ́ sí bí ètò náà ṣe ṣe ṣe, agbára tọlọ́run, gbogbo tẹ́yin náà bá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á máa fi lé yín lọ́wọ́. Ọmọ ṣéwù, mú kí ẹ. Ẹ bá mi tẹ love, like and share, ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ bá dé orí ẹni social media handle àwọn èèyàn lénìí, ẹ máa gbọ́ "Justice for Mohbad, justice for Mohbad." Gbogbo ẹni ẹ̀mí bá ń bẹ lára ẹ̀, ọ̀dọ́kọ́ ni kì í ṣe ẹlẹ́sìn wa nítòótọ́, but ẹ̀mí ń bẹ lára ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ ayé, ta ni ó gbàdúrà wípé kó ń ṣe wàhálà lórí ọmọ lọ́sàn-án òru kan, kọ́mọ náà dẹ̀ fò sánlẹ̀ kó kú, ká dẹ̀ máa rí traces pé àwọn kan ní wọ́n ṣiṣẹ́ yẹn? Gbogbo ohun tó pamọ́ kedere níwájú Ọlọ́run o. Gbogbo ohun tó pamọ́ láyé kedere níwájú Ọlọ́run. Inna mura alkaisi jara ìlàmọ̀dá fún àtàkàwò ìmáàmù hudu nalmida. A lè yí orí yẹn padà ká sọ wípé ìmọ̀lẹ̀ lọmọ náà ń jẹ́, wọ́n tún máa ń pè ní Mohbad. Mohbad tẹ́ rí yẹn o, jara ìlàmọ̀dá, ó sáré, ó ṣó gbìyànjú, ó lèmi náà fẹ́, èmi náà fẹ́ dé òpin ibi táwọn èèyàn ń dé níbi gíga. Èmi náà fẹ́ dé òpin ibi táwọn èèyàn ń dé níbi gíga. Jára ilẹ̀ amọ̀dá, gbogbo ọ̀nà ló gbà sáré yẹn. Gbogbo ọ̀nà ló gbà sáré yẹn. Ó fi gbìyànjú wa jára ilẹ̀ amọ̀dá. Kódà gbọ́ wípé ó ti lọ dẹ́pọ̀, ó fẹ́ ra Range Rover tó ti lọ deposit owó síbẹ̀. Àìmọye àwọn show ló ní níwájú, àìmọye àwọn ìrìn àjò ọ̀nà tó ń gbà rìn lòun náà sáré pé bí bó lèmi náà ó ṣe dé bẹ́ẹ̀. Àmọ́ o, fàtàkàwù ìmáàmùhù dúnàlmìdá, ìmáàmùhù, ikú tó pa Mohbad, àtàkàwù òun ló ṣe ẹ lórí, dúnàlmìdá, Kò jẹ́ kó débi tó gbà lérò láyè. Èèyàn kan ló ṣe lórí ni. Àwọn kan ní bàbá rẹ̀ ó máa ń pa ẹ̀, àwọn kan ní àwọn tí wọ́n ń dárúkọ yẹn ni, àwọn kan láwọn kan ní gbogbo ẹ̀. Ikú kan ò ní pani láyé, ewé kan ò ní jábọ́ lára igi láyé, kó má já sí pé Ọlọ́run Ọba ó máa ń pa ẹ̀. Kán ṣèwádìí ikú tó pa á, kí wọ́n lọ wá báwo ni ó ṣe kú, àwọn wo ni wọ́n pa á, àṣírí wọn á tú, Ọlọ́run á mú wọn. Àmọ́ ẹjọ́ ṣe ń tó bàjẹ́ ò ti bàjẹ́. La ilaha illallah. Gbogbo adánilóró láyé, gbogbo adánilóró láyé, ẹ̀yin náà kú palẹ̀mọ́ ìbànújẹ́ o. Gbogbo adánilóró láyé, ẹ kú palẹ̀mọ́ ìbànújẹ́. Gbogbo nǹkan Ọlọ́run lè mú yàn, Ọlọ́run ní bùn yín lẹ́san o. Lucas òkè ẹ púpọ̀. Gbogbo mùsùlùmí àgbáyé, gbogbo mùsùlùmí ayé, ẹnìkan ò lè pa ẹnìkan o lẹ́yìn Ọlọ́run o. Ẹnìkan ò lè pa ẹnìkan o. Ẹ̀mí kan ò ní jábọ́ lára ẹ̀dá kó má jásí pé Ọlọ́run ọba máa ń pa ẹ o. Àmọ́ àwọn kan lè jẹ́ sábàbí orí burúkú ẹ̀. Àwọn kan lè jẹ́ sábàbí orí burúkú ẹ̀. Mohbad mà sáré, bó ṣe mọ, bó ṣe mọ, bó ṣe mọ lọ́jọ́ orí yẹn, bó ṣe mọ lọ́jọ́ orí yẹn, bí Mohbad ṣe wà yẹn, àkọ́bí ẹlòmíì lè jù lọ, ó lè jẹ́ dèdè last born ẹlòmíì, ó lè jẹ́ gbẹ́ pẹ̀lú ọmọ ẹlòmíì. Ah, la ilaha illallah. Ó lè jẹ́ gbẹ́ pẹ̀lú ọmọ ẹlòmíì. Tóbi náà ó ti jókòó kalẹ̀ pé yes, ah, jẹ́ kí èmi náà wá fẹ́ ìfẹ̀yìntì báyìí, jẹ́ kí wọ́n máa jẹun ọmọ o, jẹ́ wọ́n á palẹ̀ mọ́ ọmọ mi rèé lọ́nà ibi tó gbàrìn yẹn. Àmọ́ fa àtàkàhù ìmáàmùhù, ikú tó pa ọmọ yẹn, àtàkàhù òun ló àtàkì ẹ̀ lójijì. Dúnàlmídà, gbogbo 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 ìrìn àjò ayé ẹ̀ ó dẹ̀ di kúkúrú fún un. Gbogbo èrò ẹ̀ ó di kúkúrú fún un. Kémi náà tó lágbájá, kémi náà lókìkí bíi lágbájá, kémi náà ga bíi lágbájá, kémi náà ṣe bíi lágbájá. Àtàkàhù ìmáàmùhù. Àwọn kan wá dúró síbi kan nísìnyí, wọ́n wá ń rẹ́rìn. Ah, at last amúbalẹ̀. Hey, Dínkà wẹ́ni ó pa. Bísálà wẹ́ni ó pa. Òun ló dúró gógó lọ́hùn yẹn, wẹ́ni ó pa. Dínkà wẹ́ni ó pa. Níjọ́ tó pa Múrítàlá, orin táyìn lọ́mọ wúrà kọ nìyẹn. Gbé Bísálà wẹ́ni ó pa. Òun ló dúró gògòrò lọ́hùn yẹn, wẹ́ni ó pa. Gbọ̀nyìn tẹ́ ń pààyàn, ẹ múra. Orin tí Àyìnlá Ọmọwúrà tó kọ nìyẹn níjọ́ tí àwọn Bísálà àti Dínkà tí wọ́n pa Múrítàlá. Ó wá sọ wípé wẹ́ni ó pa. Ẹ̀yin tẹ́ pa, ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú kú tọ́lọ́run fẹ́ pa tẹ́lẹ̀, Ọlọ́run fẹ́ pa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin wá jẹ́ sábà bí ikú ẹ̀. Ó ti wàá nu kádà rẹ̀ pọ́jọ́ báyìí ni ó lọ, ó ti wàá nu kádà rẹ̀ pásìkò báyìí ni ó lọ, ó ti wàá nu kádà rẹ̀ pé irú báyìí ni ó pa. Àmọ́ àwọn nǹkan ni wọ́n jẹ́ sábà bí orí burúkú yẹn. Ó lè jẹ́ NDLEA, ó lè jẹ́ àwọn tọ́jọ́ ń kọrin, ó lè jẹ́ àwọn tọ́jọ́ ń ṣe, ó lè jẹ́ àwọn tọ́jọ́ mọ̀. Ah, wẹ́ni ó pa. Bísálà wẹ́ni ó pa. Òun ló dúró gògó lọ́hùn yẹ, wẹ́ni ó pa. Ó dá mi lójú wípé gbogbo ẹni tó nípinnu ẹ̀, Gbọ́ ẹni tó bá nípìn nínú ẹ̀, kò sọ́gbọ́n èpè kọ́. Àwọn náà ò ní fọwọ́ rọrí kú ni sọgbọ́n tó fẹ́ dá. Báàrin tí ọmọ yẹn ṣe jẹ́ nìyẹn. Gbogbo yẹn tẹ́ ń kọ "Justice for Mohbad, justice for Mohbad" lórí Sẹ̀bílù Nàjà tiwa náà láàárọ̀ yìí, àwa náà wí bẹ́ẹ̀ wípé justice for Mohbad. Àwa náà sọ bẹ́ẹ̀ o. What a wicked world. Ọlọ́mọ fi náà ọmọ jó wa o. Kódà kọ́mọ èèyàn má ti rí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́. Ẹgbọ́n mi yé, kọ́mọ èèyàn má ti rí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́, kọ́mọ èèyàn kó má ti, kódà kó kàwé tán kó má ti ríṣẹ́, kódà kọ́mọ èèyàn kó kàwé tán kó má ti rí nǹkan kan ṣe, kó sì wà lábẹ́ àkàtà èèyàn, ó mà dáa ju ká máa sọ pé sáàrí ọmọ rẹ mọ̀nù. Ó dáa jù bẹ́ẹ̀ lọ o. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, bọ́ arọ́ àwọn òbí ẹ̀ lójú o. Ṣàánú wa o, ṣàánú àwa bíi amọ̀ tó kù o. Báàrin tìyẹn ṣe jẹ́nu. Àmọ́ mo ní ìmọ̀ràn fún gbogbo ìwọ tó wà lórí ètò mi láàárọ̀ yìí. Ṣó ń gbọ́ mọ̀ràn mi? Ìmọ̀ràn mi rèé fún ẹ o. Èèyàn alákòóbá má kóbá mi. Haqiqatul ashkhas, pàápàá èèyàn, hawlana la ya'lamuha illallah. Àwọn èèyàn tó ń bẹ lára wa, a lè mọ̀ wọ́n o. Mọ̀rú àwọn tọ́mọ rẹ, mọ̀rú àwọn tọ́mọ rẹ ó máa bá rìn. Má torí pé ọmọ rẹ ń wá ògo, má torí pé ọmọ rẹ fẹ́ jẹ́ èèyàn, má torí pé ọmọ rẹ fẹ́ ga, kó wá fọmọ rẹ lẹ pé gbogbo ọ̀nà tó bá lè gbà ga o ní kó wà ga o. Àwọn èèyàn tó ń bẹ lára wa o, la ya'lamuha illallah, ẹnìkan ò lè mọ̀ wọ́n wà fọlọ́hun o. Lidhalika, mo ń sọ fún ẹ lẹ́ni, kul dahiman, máa wí ní gbogbo ìgbà, máa wí ní gbogbo ìgbà, Allahumma, àdúrà rẹ̀ rẹ̀ o, Ọlọ́run mi o, dallani ala mani aradani bi khayran, gbogbo ẹni tí màá bá rìn, tí ó fà tọmọ mi ó bá rìn, tí ó tètè mú wọn débi ògo re, Ọlọ́run o, tètè bá mi fẹsẹ̀ ọmọ mi débẹ̀ o, fẹsẹ̀ mi náà débẹ̀ o. Ẹni tí ó máa tọ́ka mi lọ bí ire. Ẹni tí ó máa tọ́ka mi lọ bí ire, tí ó máa tọ́ka mi lọ bí ire, wọ́n lọ́sàn-án la wà bẹ́ẹ̀ ni. Ẹni tí ó máa tọ́ka mi lọ bí ire, tí ó tọ́ka ọmọ mi lọ bí ire, ọ̀rẹ́ tọmọ mi ò bá rìn, tí ó fẹsẹ̀ rẹ̀ lébi ire, wọ́n lọ́n dákun tọ́ka wa síbẹ̀ o. Wàdàláhu aláyà, ẹni náà mo lè má ti mọ̀ o, ọmọ mi lè má ti mọ̀ o, bí èmi ṣe ń wá kọ́lọ̀ ń jẹ́ tètè mọ́ yẹn, tètè bá mi darí òun náà kó wá mọ̀ mí, kó wá mọ̀ ọmọ mi. Wasirifni amman arada bí sharran. Olúwa o, wá yà mí yà ẹni tí ó ṣe kú, tí ó ṣokùnfà ikú òjijì fọmọ mi, tí ó ṣe okùnfà ikú òjijì fẹ́mi náà, tètè yà mí yà. Tó bá fún ládírẹ́sì ilé mi, ọlọ́mọdé ọmọ bẹ̀. Gbogbo àwọn alákòóbá, àwọn alákòóbá ẹ̀dá tí wọ́n kóbá ni, Ọlọ́run yà mí yà wọ́n o. Ẹ jọ̀ọ́ o, tí nǹkan bá ń ṣe é, sọ̀rọ̀ sókè o, má bora rẹ mọ́lẹ̀ o. Nínú àwọn ìtàn tá a gbọ́, nínú àwọn ọ̀rọ̀ tá a gbọ́ nípa ọmọdé yìí, wọ́n ló bora ẹ̀ mọ́lẹ̀ púpọ̀. Wọ́n ní nǹkan ń ṣe é lábẹ́lẹ̀, kò dẹ̀ lè sọ̀rọ̀ síta.
Ẹja àti bẹ̀ẹ́ wò ó, ṣó múlẹ̀ ni? Ṣé wọ́n múlẹ̀ ni? Ṣé wọ́n wà nù ẹgbẹ́ kan ni? Náà fi ń fa abẹ́rẹ́ gun tó bá wọn tó dẹ̀ ń pa bí òwe. Ẹ̀yin òbí, ẹ dákun, ẹ má fọmọ yín lẹ̀. Tẹ́ bá ti rí i pé ọmọ yín rin àwọn ìrìn tó strange tí ò tètè yé yín, ẹ dákun, ẹ má dákẹ́, ẹ pariwo síta, ẹ pariwo gbàmígbàmí fáwọn èèyàn. Bàbá àgbo níyàgí ara wa sálẹ̀. Ẹ pariwo, ẹ pariwo gbàmígbàmí síta fáwọn èèyàn. Ní àbá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́ o. Bí ọ̀rọ̀ tọmọ yẹn ṣe bó ṣe mọ́nu. Bọ́rọ̀ tìyẹn ṣe mọ́ nìyẹn for now, torí tí ò sójú wa tá a kàn rí lórí afẹ́fẹ́, ó ṣòro dá sí. Káwa kàn mú wá sí látara ẹ̀, ká mú ẹ̀kọ́ látara ẹ̀. Gbọ́miyé, ká mú ẹ̀kọ́ látara ẹ̀ ni. Rí pé àwọn rí oríṣiríṣi interview, bàbá ń ṣe tiẹ̀, ìyá ń wí tiẹ̀, àwọn rí oríṣiríṣi àwọn èèyàn, kálukú wa ń jáde. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ̀ má fi iná ọmọ jó wa o. Tó èyí tá a fẹ́ bọ́ sí nísìnyí oníkéèsì ta lọ lọ́hùn ara àwọn èèyàn nísìnyí, àwọn tí yóò bu wa báyìí níbi tá a dé yìí, àwọn tí yóò máa kọ́mẹ́ǹtì bú báyìí, ìsìnláwa máa rí wọn. Torí a ti bọ́ síbi a ti fẹ́ kọ́ ọbọ̀ ojú egbò wọn. Ara kọ́lọ̀ mọ̀jà ara lákòóbá tá à ń wí náà nù. Gbogbo àwọn ẹ̀dá tí wọ́n dúró tọ́dẹ̀ ń kóbá ọmọ ta lọ́lọ́run ìbò tẹ̀ jásí pé àfọwọ́fà àti ẹni. Ẹ má bínú o. Ẹ bá mi tẹ love, like and share. Mo tẹ̀ já sí pé àfọwọ́fà tiẹ̀ ni. Sẹ́yìn náà rí case ta lọ́lọ́ lé ní abẹ́ rí báyìí. Àwa ń sọ fún yín, à ń wí fún yín. Abánidá kì í bá ní débẹ̀. Abánidá kì í bá ní débẹ̀. Ọ̀rọ̀ yìí ti kú òní pé bóyá àwọn àbá Ìlọrin, ó ti di Ọlọ́run gangan fúnra rẹ̀. Ta lọ́lọ́run? Èèyàn ń béèrè pé ta lọ́lọ́run. Gbogbo ẹ̀dá tí bá sì ń béèrè ta lọ́lọ́run, Ọlọ́run lè fi ra ẹ̀ hàn. Ẹni bá béèrè ẹ̀ lọ́nà tó dáa, Ọlọ́run fi ra ẹ̀ hàn. Ẹni bá béèrè Ọlọ́run lọ́nà tí ò dáa, Ọlọ́run fi ra ẹ̀ hàn. Kí a bá wa Saheed Shittu, you are welcome. Ẹ bá mi tẹ love, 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 love. Love, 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 like and share. Ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ dúró lórí ẹ̀, ẹ má dáwọ́ dúró lórí ẹ̀, ẹ má dáwọ́ dúró lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó lè máa rí àwọn èèyàn lè máa wò ó nísìsiyìí pé ah, àwọn mùsùlùmí ṣe wá dájú báyìí o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ lénìí. Allah ń sọ fún yín, agbára kan ò sí níbì kan lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run. Agbára kan ò sí níbì kankan lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run. Àyànjú ọ̀rọ̀ ẹ̀dá ò sí níbì kankan lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run. Àmọ̀ dákẹ́ tètè ronú pìwàdà. Ọjọ́ máa ń lọ, ó lè má bú wa o.
Murafa Saheed sì tún sọ̀rọ̀ lórí ẹ̀ láàárọ̀ yìí. Àwa ń sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn lómìnira tún sọ̀rọ̀ lórí ẹ̀. Ó lè bú mi dáadáa, o lè comment àbúrú, o lè ní àwúlò, o lè ní literate ni wá, o lè lẹ́yà báwa náà bímọ. Gbogbo tó bá sọ kò sí rọ́ńbẹ́. O lè wá bí kò pè mí lólè, o lè pè mí 419, o lè pè mí ní tó bá wù ọ́. Today is on the 20 what? On the 19. Ó kù ní kóòtù kan lénìí, ó tún bọ̀ kóòtù míì lọ́la. Ẹlòmíì ti tún gbé another case mi dìde lórí ẹ̀. Wọ́n dẹ̀ ń sọ fún yín, DJ YK, ẹ̀yin àjẹ́ ìyá Jacob, àgbákò ọmọ Musa, àlùjọ́nú bàbá Sọdíkì àti ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n dẹ̀ ń sọ fún yín pé tẹ̀ ń ṣe ìyẹn kọ́ ló kàn. Ẹ̀ ń yarí, ẹ̀ nígbà àjọ fà á. Àwọn lọ́ọ̀yà dẹ̀ ń tì yín, wọ́n dẹ̀ ń tàn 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 yín títí títí ọjọ́ dẹ̀ ń lọ. Ẹni bá mọ Yorùbá, Yorùbá ló sọ, wọ́n ní ẹni bá mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àmọ́ ẹ ń feel pompous kọ́nà ń pè é. A lè bẹ̀bẹ̀. Kí ló ṣe? Ta ló ṣẹ̀? Ó ṣẹ̀ lọ́hùn. Tàbá fẹ́ mi tó ṣẹ̀, ta ló ṣẹ̀? Ó ṣẹ̀ lọ́hùn. Ẹ jẹ́ kó lọ́n gbìjà ara rẹ̀. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Èèyàn Ọlọ́run ó lò tí ó fi dá pàṣán fẹ́yàn, tí ó fi dá pàṣán ṣẹ̀ríà fẹ́yàn. Àwọn òkè ìgbàgbọ́ wá ń sìn, ìgbàgbọ́ àwọn kan ń sìn, àbí ká ní bó ṣe rí gẹ́gẹ́ bá a ṣe fojú wo case Mohbad. Wọ́n láwọn kan ni wọ́n pa, wọ́n fi allegation ká àwọn kan, ẹ mú lágbájá, ẹ mú lágbájá. Ẹ jọ̀ọ́, ẹni tí wọ́n pa yẹn, ta ló lẹ̀mí ẹ̀? Ọlọ́run. Ta ló dá? Ọlọ́run. Ẹ rí pọ́lọ̀ ni wọ́n ṣẹ̀. Ta ló wá fẹ́ fìyà jẹ àwọn aláìṣẹ̀ nísìn? Àwọn ọlọ́pàá, àwọn ìjọba. Oh my God. Ẹ ẹ ẹ wọ́n ní kó bẹ̀bẹ̀, ṣé ó ṣẹ̀yìn ni? Ṣé bọ́lọ́run ló ṣẹ̀yìn? Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn Ọlọ́run ó lò láti fi dá pàṣán sẹ̀rí àfihàn. Mi ò bẹ́ẹ̀ mo ń communicate o, mi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Ènìyàn Ọlọ́run bá ní ó gbọ́ mi yé. Ọ̀gbẹ́ni Ọlọ́run bá ní ó gbọ́ mi yé láyé. Sorry. Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment, ẹ bá mi comment, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ igbá kókó bàbá ṣàsùn. Ẹ jẹ́ agbọ́n tó ṣẹlẹ̀ ń kóòtù lẹ́nìí lọ́dọ̀ àwọn lọ́ọ̀yà tiwa àti lọ́dọ̀ lọ́ọ̀yà tiwọn. Mo wá tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ méjèèjì yìí tán, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ ẹni tó ń fìyà jẹ ta lọ́lọ́hun. Ẹ má jẹ́ àṣàbùsí o, ẹ má jẹ́ àṣàbùsí o. A kọ́kọ́ gbọ́rọ̀ àwọn lọ́ọ̀yà wa, a wá gbọ́rọ̀ àwọn lọ́ọ̀yà wọn. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi sọ ẹni tó ń fìyà jẹ ta lọ́lọ́hun. Anybody tó bá bú wa ń bí, ẹ má fún lésì ẹ padà. Àbá agbóníyẹgí, jazakumullahu khairan. Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ ẹni tó ń fìyà jẹ ta lọ́lọ́hun. Wallahi. Ẹ jẹ́ kí n play ohun tó ṣẹlẹ̀ léni fún wa ní court láti ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò méjèèjì. Ẹ jẹ́ àkọ́kọ́ play tàwọn lọ́ọ̀yà wa.
Tí ẹ̀kọ́ tí àwa kọ́ ní Islam.
Nínú àwọn lọ́ọ̀yà wa rèé.
Pé al-itabu qabla al-iqab, èèyàn ń bá yàn wí ní kó tó fi àjẹyàn. Wọ́n bá ń bá yàn wí lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ máa bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹni tí ń bá yàn wí pé ẹ ṣàánú mi. Ẹ máa rẹni tí yàn fẹ́ bá wí, táwọn nǹkan tó wá lè jáde pé kò ṣe tá àti bẹ̀bẹ̀ o. Déédéé egun tójú ẹni bá náà bá rí, á máa pín ìdájọ́ rẹ̀ sọ́nà méjì: ìdájọ́ pé òun gangan ṣẹ̀ àti ìdájọ́ pé àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n ṣẹ̀. Èmi tẹ́lẹ̀ kàn fẹ́ fi kún ni pé inú ọ̀rọ̀ tí lọ́ọ̀yà wa sọ nísìnyìí, pẹ̀lú bí táwọn afárá bí wọn pé ǹjẹ́ ó ṣeé ṣe àbí kò ṣeé ṣe, gẹ́gẹ́ bí aláníyàn rí àtẹni tó ní human finish tó yìí jẹ́ mùsùlùmí gidi, lọ́ọ̀yà wo sọ pé wọn ò gbọ́dọ̀ fún un. Wọn ní ó ṣeé ṣe kí ilé-ẹjọ́ grant pé kó máa lọ. Ó yìí ṣe bákan náà kan ní àwọn ò gbọ́ àbí tẹ́bí kọ́ wọn ni méjèèjì náà under 50-50 ní probability ni.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí.
Eléyìí ni láti pàdé lọ́ọ̀yà wa fún tí wọ́n dúró lórí case Talọ́lọ́run àtàwọn tí wọ́n jọ ń ṣe. Àwọn tí a ti kúrò ní kóòtù báyìí for now, wọ́n dẹ̀ ti parí case náà. Kí ni èsì, kí sì ni àbájáde tí a bá bọ̀ láti kóòtù nínú fún ọ̀rọ̀ Abdulaziz Talọ́lọ́run, ẹni tí gbogbo ayé mọ̀ sí Talọ́lọ́run? A máa gbọ́ àbájáde sí látẹnu lọ́ọ̀yà Àmàsá Àjàsá. Ọlọ́kọjá yọ. Wọ́n dàpọ̀ ara wọn ní kókó fún gbogbo ayé. Bisimilah, dáyàrá tó báyìí. Wa aleykum salaam wa rahmatulah.
Lọ́ọ̀yà, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Lọ́ọ̀yà yóò sọ̀rọ̀ sókè lọ́wọ́ bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́ díẹ̀díẹ̀?
Case tó wà níta kì í ṣe pé láti prosecute anybody unjustly àbí láti prosecute unjustly. Wọ́n mọ̀ pé òótọ́ àti òdodo náà ni wọ́n jà fún. Gẹ́gẹ́ bí gbogbo a ṣe mọ̀ wípé case tí ó wà níwájú Magistrate Ibrahim ní last week tí a àbí ní matter yẹn, àwọn counsel Talọ́lọ́ wọ́n mú bail application tí prosecuting counsel Mr. Nelson tí wọ́n dẹ̀ oppose ẹ̀ vehemently. So kóòtù wá adjourn fún ruling ní èyí tí ó jẹ́ on the 19th of October, September, on the 19th of September, tó jẹ́ ọjọ́ Tuesday. Òun ni èní tí bàbá yín sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ọba tó tún gbèsè dé, ẹ rí i pé last time, last week, a sọ fún yín wípé there are a lot of errors, there are a lot of mistakes tí ó wà costly tí àwọn lọ́ọ̀yà Talọ́lọ́run ṣe nínú bail application tó file. Táwa dẹ̀ ti rí i pé there is likelihood of pé kí errors yẹn tó affect release Talọ́lọ́run. Ẹ rí i pé à ń sọ àdẹ́tẹnumọ́ pé kò sí lọ́wọ́ wa, anybody kọ́ ló hold ẹ̀.
Ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́? Lọ́ọ̀yà sọ pé kò sí lọ́wọ́ àwọn, pé everybody kọ́ ló hold pé kán bail Ta lọ́lọ́run. Ó wá fẹ́ mẹ́nu lé pé àwọn lọ́ọ̀yà ẹ̀, ẹ máa gbọ́ o.
Àwọn náà mọ reason tí wọ́n fi ń keep ẹ̀ sí correctional center prison till this moment. Ṣe understand? And mistake tí wọ́n ṣe ní last time, òun ló padà wá tẹ̀, òun ló padà tẹ̀ nínú ruling yẹn, òun ló padà wá affect ruling ni ò fi jẹ́ kó favour Talọ́lọ́. Lára àwọn mistake tí wọ́n ṣe, ẹ̀rí bá sọ ní last week wípé file bail application tó file ní paragraph 11 5 affidavit wọn, wọ́n ṣe mistake. Àwọn fact tí wọ́n depose síbẹ̀, ó contravene provision Evidence Act, especially section 115 sub 4. Wọn ò disclose the time tí wọ́n visit ẹ̀ àti ọjọ́ tí wọ́n visit ẹ̀ ní prison. And meanwhile, ara rọ́tọ́ tún pa nígbà wọ́n visit ẹ̀ ní police station ní on that 17 yẹn gangan dẹ̀ ní kóòtù lọ remand ẹ̀. How come? So àwọn fact yẹn, ó contradict Tó wà níwájú ilé ẹjọ́ àti counter affidavit tí àwa náà fà.
Ó takora wọn.
Another mistake tí wọ́n tún ṣe nínú written address wọn, wọ́n lọ address issue of armed robbery contrary to ẹ̀sùn tí wọ́n fi gbé Talọ́lọ́run wá sí court. Tó ṣe
Ẹ dákẹ́, ẹ̀mí ètí jìnnà.
Lérí ọ̀rọ̀ ẹ dákun, ẹ tún ẹ fẹ́ kẹ́ wọn ká underline ọ̀rọ̀ yẹn dáadáa káyọ̀ lè gbọ́.
Ní ara mistake tí wọ́n tún ṣe tá a sọ ní last week nínú interview, òun ní pé àwọn lọ́ọ̀yà wọn nínú counter, nínú written address wọn in support of that motion on notice for bail, wọ́n ṣe mistake níbẹ̀. Níbi tó ti yẹ kán máa address tó wà níwájú ilé ẹjọ́ gangan, tó ń ṣe inciting public disturbance, religious creed, defamation of character and so on and so forth, wọ́n fìyẹn lẹ̀, wọ́n wá lọ address armed robbery. Ah, ilé ẹjọ́ náà dẹ̀ ní ilé ẹjọ́ wo pé case tó wà níwájú òun is totally different.
Ẹjọ́ ṣe gbọ́, ẹ gbọ́ àárín yẹn yé. Ẹjọ́ tí wọ́n pe Ta lọ́lọ́hun, public disturbance wà nú ẹ̀, defamation of character wà nú ẹ̀, ìdájà ìsìnlẹ̀ ó wà nú ẹ̀. Àwọn lọ́ọ̀yà rẹ̀ wọ́n sọ̀rọ̀ lórí yìí, wọ́n wá lọ ń file bail application lórí armed robbery. Ṣé wọ́n ló jalè ni? Ah, ṣé wọ́n ló jalè ni? Wọ́n ló jalè. Àlẹ́ yẹn disturb àwọn èèyàn, wọ́n ń bá àwọn èèyàn lórúkọ jẹ́. Sẹ́rí pé sẹ́rí pé Ọlọ́run ní ń dára báwọn? Sẹ́rí pé Ọlọ́run ọba lọ́ba tí ń dára báwọn? Lọ́ọ̀yà ní òun ò mọ tí Ta lọ́lọ́run ṣe. Lọ́ọ̀yà wa fún àwọn lọ́ọ̀yà wọn tó fi rò ó pé kí àwọn keep ẹ̀ síbẹ̀ yẹn, that is the best solution fáwọn. But ẹ mọ̀ pé lọ́ọ̀yà ìwà ìattend kóòtù lẹ́ẹ̀kan lọ́dọ̀ lọ́ọ̀yà, ó ní iye tó máa jẹ́. Mi ò mọ̀ o, èmi kàn fi yẹn kún ọ̀rọ̀ ni o. Èyí tó ṣe gẹ́gẹ́ tó fi rò wípé káwọn keep ẹ̀ síbẹ̀ yẹn, àwọn lóye fúnra wọn, wọ́n dẹ̀ mọ tó yẹ kí wọ́n ṣe tó tọ́, wọn ò ṣe é. Ẹ máa gbé, a máa gbọ́ lọ́wọ́.
Pé wá armed robbery tá address ilé ẹjọ́ lé lórí. So àwọn nǹkan tí mo kà á lẹ̀ yìí, àwọn ló fà á tí ilé ẹjọ́ fi refuse láti grant Ta lọ́lọ́run ní bail. Tá a bá wò dáadáa based on nǹkan tá a sọ yìí, gbogbo àná la máa mọ̀ pé kì í ṣe fault àwa lọ́ọ̀yà complainant, kì í ṣe fault àwọn mùsùlùmí gẹ́gẹ́ bí tẹ̀ ń gbé káàkiri pé wọ́n lè mọ́lẹ̀.
Kódà Etí mo fẹ́ sọ náà ni àwọn nǹkan ti jáde. A rí àwọn péjì kan tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀ pé àwọn lọ́ọ̀yà mùsùlùmí, àwọn fẹ́ appeal sí yín kẹjọ èyí tẹ́ ń suspend pé ẹ dákẹ́ tó fún wa níjọ́ 7, ẹ dákẹ́ fún wa ní 20 kìíní kan days, ẹ fún wa nígbẹ́, ẹ fún wa láwo, pé àwọn fẹ́ bẹ̀ yín pé ọ̀dà bíi pẹ́yìn lẹ́ mọ̀ mọ̀ sún ẹjọ́ yìí. Ǹjẹ́ èyí tó tún ṣẹlẹ̀ lónìí, ṣé àwọn lọ́ọ̀yà mùsùlùmí náà ni wọ́n tún mọ̀ mọ̀ ni wọ́n tún suspend ẹjọ́?
Dání ah.
Ó ní there is one large man the fact speak for itself. The fact speak for itself. Gbogbo ẹni tó bá wà ní kóòtù ní pure English ládájọ́ fi ka.
Bẹ́ẹ̀ ni sà.
Everybody náà dẹ̀ gbọ́n tí adájọ́ ń kà.
Bẹ́ẹ̀ ni.
Adájọ́ dẹ̀ analyse gbogbo àwọn kìíní yẹn from A to Z.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ back ẹ̀ up pẹ̀lú authority. Adájọ́ dẹ̀ jẹ́ kí everybody mọ̀ pé àwọn mistake tí ó wà ní báyìí, tó wà ní báyìí, wọ́n mention paragraph by paragraph.
Bẹ́ẹ̀ ni.
So ẹni tí ò bá tún wá believe èyí tá à ń sọ yìí, court is a public office, it's a public place.
Téèyàn lè wá.
Anybody can come here to verify. You can write an application that you request or you need the certified true copy of ruling delivered today. Ọmọ apply jẹ́ wọn fún ẹ. Ṣóyè báyẹn? So anybody ní, irrespective of your profession, o lè má jẹ́ lawyer, if you are interested in having the rulings.
Gbogbo ẹ̀yin online lawyer, gbogbo ẹ̀yin online adájọ́, ilé ẹjọ́ public place ni. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, o lè wá sílé ẹjọ́ láti wá béèrè bó fẹ́ mọ ruling tí wọ́n rule lórí Ta lọ́lọ́run, wọ́n á fún ẹ. Dandan kọ́ ni kó jẹ́ lọ́ọ̀yà. Àlàyé tí lọ́ọ̀yà ń ṣe nìyẹn. Èyí tá a kàn máa jókòó sórí social media, tá a kàn máa dájọ́ fúnra wa, tá a kàn máa sọgbá, tá a kàn máa ṣàwo, o lè wá sílé ẹjọ́ kó wá béèrè wípé irú kíni ruling tó wà lórí Ta lọ́lọ́run, wọ́n á fún ẹ. Continue.
You are free to come. The door is open. Ẹ wá court, ẹ wá gba certified copy.
Léyìí tó Túmọ̀ sí pé àwọn tí wọ́n gbé ruling wá, àmì àwọn tí wọ́n gbé application wá, bí àwọn ni wọ́n ṣe mistake lórí àwọn nǹkan tí wọ́n kọ.
Mistake tán ṣe òun ló fà á tí adájọ́ fi fún ní bail. As we all know wípé ẹ̀sùn tí wọ́n fi kàn án is a bailable offence.
Torí táwọn èèyàn ń pariwo náà ni pé wọ́n wà bailable.
Àwa náà admit, àgbà kó wà bailable, but we cannot teach their lawyers what to do.
Àbí? Àbí?
As a professional lawyer, you need to know what to file at the right time, and you need to know when to act diligently. Because the person that engage you as counsel that you should come and represent him in court is because he does not have that knowledge, requisite knowledge of law, and he does not practice law. And it's because of that fiduciary trust that he has in you as a counsel, that is why he has engaged you that come and defend this thing. And what is expected of you as a counsel is that you must defend the case diligently. So lack of diligence is what affected Talolon's case, especially his bail application today.
Lack of Lack of what?
Diligence.
Diligence. Okay, sir.
So, and even when you listen carefully to the ruling of the court, ẹ̀yin náà gbọ́ tádájọ́ sọ wípé they need to correct the error of copy and paste.
Bẹ́ẹ̀ni, adájọ́ sọ bẹ́ẹ̀.
So adájọ́ rí pé it was obvious from all
Fojú hàn.
Ẹ lóyà, mo ti rí, mo wà lórí program ni mo ti rí, mo wà lórí program ni mo wà lórí program. Ó lágbára o.
Written address àti bail application.
Iṣẹ́ àdúrà nù.
Báwo lẹjọ́ tó wà wá ní ẹjọ́ tó jẹ́ kó ní ṣe pẹ̀lú defamation ní just lẹ́sẹ̀ wá lọ gbé armed robbery case application, armed robbery application wà lọ gbé wá síwájú.
Ṣé ẹ ti ṣe ń gbọ́ báyìí o? Ẹjọ́ tó yọ Tani Olohun, ẹ̀sùn tó fi kàn án, ẹ̀sùn pé ó bani lórúkọ jẹ́, ẹ̀sùn pé ó ń disturb public, ẹ̀sùn pé ó fẹ́ dájẹ́ sílẹ̀. Nígbà táwọn lọ́ọ̀yà rẹ̀ máa lọ file bail application wá, wọ́n lọ file bail application armed robbery wá. Sanni Ta lọ́lọ́run jalè ni? Àmọ́ wá ṣe nǹkan o. Àwọn lọ́ọ̀yà wa dẹ̀ ń sọ pé àwọn tó wá wò wọ́n báyìí pé a lè máa kọ́ yín ṣe yín náà. Wọ́n níta lọ́lọ́run jalè, ẹ̀sùn tán fi kàn án, ẹ̀sùn tó wà bailable ni wọ́n lè bail ẹ̀. Ah, ó wá sú mi báyìí o. Ṣé ìwà ní dìde kí n lọ ṣe lọ́ọ̀yà báyìí? Ah, torí ìwà ń bẹ̀ yẹn, tọmọ yẹn wà ń bẹ̀ yẹn, wàláì bí kò ti fílẹ̀ lórí lára tèmi. Àmọ́ nígbà nísìnyí, alára lára òrò ń àwọn gáà máa ló kó àìsókó àìwo, bóyá kó wà ń bẹ̀ yẹn sìn ló pè wọn. Kò yé mi rárá o. Ah, ó dàbí ẹni pé mi gan fúnra mi wà dìde gẹ́gẹ́ bí lọ́ọ̀yà báyìí. Máa continue jàre, lọ́ọ̀yà wa.
Bá mọ tó ń ṣe táwa jẹ́ nínú àwọn adájọ́ wa ní Ìlọrin àti Kwara State entirely wípé they are very competent and diligent. Wọ́n mọ lọ́ọ̀kú sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn lọ́ọ̀yà ní Ìlọrin àti Kwara State, wọ́n mọ lọ́ọ̀lọ́ gba tiwọn. Prosecutor Nasiru náà, Nasiru náà, in fact, we give it to him. Wọ́n really handle case yẹn diligent.
Ọlọ́mọ ṣàbà.
Wọ́n wá ṣe dáadáa, inú wa dùn because he's a learned prosecuting counsel. He's a learned
Akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n.
Not just a police officer.
Kì í kàn sọ lọ́wọ́, kì í kàn sọ ọlọ́pàá lásán.
Torí time ní tí lọ́ọ̀yà sọ náà lẹ́gbọ́n yẹn, wọ́n ti wá adjourn case tèmi sí October 5. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé àwọn lọ́ọ̀yà wọlé, October 5 náà ni Ilé ẹjọ́ magistrate tèmi ní kí wọ́n gbé wá padà October 5, excuse me, ló mọ àwọn lọ́ọ̀yà dìde. October 5 báwo? October 5 ti jìnnà ju, ẹjọ́ tètè jáde. Ó dà, ẹbí ẹjọ́ tètè jáde, ẹ lọ file bail application wa. Bail application náà tó file wá báyìí ló di pé ọ̀tọ̀ ní tẹ́ gbé wá níjẹ̀ ẹjọ́, wọ́n correct yín, ọ̀tọ̀ ní tẹ́ gbé wá lẹ́nìí. Èèyàn bá ní lórúkọ jẹ́, ó ń disturb public, ó fẹ́ dájẹ́ sílẹ̀, ẹ lọ gbé bail application armed robbery wá. Ṣé wọ́n sọ pá níní ni àbọ̀ sọ pé ó yẹ nú sí? Kò yé mi o. Ẹja wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn lọ́ọ̀yà tiwọn ló jẹ́ wá sọ wípé sáwọn lọ́ọ̀yà wa ni wọ́n ń fìyà jẹ ta lọ́lọ́run ni àbí ta ni àbáwọn lọ́ọ̀yà wọn? Because nínú àwọn lọ́ọ̀yà wa, Barrister US Imam, tẹ́ bá lọ interview tiwọn náà, wọ́n béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ tẹ́ bá ready, tẹ́ ni ọmọ yìí bá ready àti bẹ̀bẹ̀ ká settle out of the court, ṣe ready? Àwọn lọ́ọ̀yà wa láwọn ready. Àwọn lọ́ọ̀yà wa láwọn ready. Ó sú mi o. Ẹja wa gbọ́ lẹ́nu lọ́ọ̀yà àwọn tẹ́ fi mọ̀ yìí pé nǹkan ń ṣẹlẹ̀.
Àbájáde.
Sorry, ẹ má bínú.
Kóòtù.
Ẹja pa padà. Tẹ́ bá tiẹ̀ kọ́kọ́ rí wọn náà, rí i pé ah, nǹkan bá wọn o tí ì ṣe díẹ̀ o. Wọ́n á dàbí ẹni tó wọṣọ starch tí òjò pamọ́ lára. Àwọn lọ́ọ̀yà náà fẹ́ sọdá títì yìí o.
Agbẹjọ́rò wa ni wọ́n ń bọ̀.
Àwọn náà fẹ́ sọdá títì yìí o.
Ni wọ́n ń bọ̀ yìí pé fẹ́ gbọ́ èsì àbájáde láti ẹnu wọn gbọ̀ngàn pàtó.
Wọ́n ti sọdá títì bọ̀ o. Ìyá, ẹ káàbọ̀ sà. Ẹ dákun, ẹ máa ẹ farabalẹ̀ gbọ́ ohun táwọn fẹ́ sọ. Àti gbọ́, ẹ jọ̀ọ́. Mo ní di comment ọ̀rọ̀ tí lọ́ọ̀yà wa sọ nípa case. Ẹ jọ̀ọ́, ó yé yín àbí ó yé yín báyìí? Ẹ jọ̀ọ́, mo ní di comment. Suleiman Dari Ẹdun, síwájú ká tó play tàwọn lọ́ọ̀yà wọn, ẹ jọ̀ọ́, ǹjọ́ rẹ̀ yẹn ó yé wa gbogbo táwọn lọ́ọ̀yà wa sọ pẹ̀lú bá ṣe ṣe mistake lórí bail application wọn? Wọ́n ti lọ remand ẹ̀ ta lọ́lọ́run lọ́ọ̀dì 17. Ẹ̀yin gbé kíní wá sí kóòtù pé ẹ lọ wò ó ní police station lọ́ọ̀dì 18. On the 17 náà dẹ̀ ti lọ remand ẹ̀. Ẹ̀yin wá gbé bail application wá pé ẹ lọ wò ó lọ́ọ̀dì 18. Ládọ́jọ́ wa ń sọ pé ẹ ṣúọ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni, on the 18 àwọn yìí lọ wò ó ní police station. Lẹ́yìn tó dẹ̀ ti wà ní prison láti on the 17. Ta ló ń ṣiṣẹ́ yẹn? Iṣẹ́ Ọlọ́run nù. Just one number péré. Allahu Akbar, Allahu Akbar. Àní wọn lọ́lọ́run ò mú ọ wá ń wẹ̀yìn. Ọlọ́run jọ ọba rẹ ní àbójọ ìyá rẹ, ọba tí kì í lé ní kó tó mú ni kọ́lọ́ má mú èmi àti o. Ẹja wa gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn lọ́ọ̀yà wọn.
Now, ẹ jẹ́ kí maybe I should just start by speaking English. Now, I want to appreciate everybody for turning up for today's session. Now, we are just from the court. We recall that last week we move our application for the bail of Azeez Adegbola Talolo, and the ruling was adjourned to today. We are just from the court now. The court, in its wisdom, ruled that he will not grant bail to the applicant.
Ṣe gbọ́?
Application
Wọ́n ní kóòtù sọ pé òun ò ní grant ọmọ yẹn ní bail. Wáyé tí ò ní grant ẹ̀ ń bail?
Ah, àwọn èèyàn lábòsí o. Àwọn lọ́ọ̀yà yóò fẹ́ sọ fáyé pé àwọn làwọn ṣe mistake o. Ẹ máa wòran o. Wọ́n á fẹ́ sọ fáyé pé mistake yẹn wá látọwọ́ àwọn o. Wọ́n á fẹ́ put blame lórí ilé ẹjọ́, wọ́n fẹ́ put blame lórí adájọ́. Ha, subhanallah. Títa lọ́lọ́run bá ṣe yẹn, foríjìn, ẹ foríjìn yẹn jọ̀ọ́. Ah, okay. Wàláì, ọjọ́ tí mo lọ prison láti lọ fáwọn èèyàn ní nǹkan tí mo rọ́mọ yẹn, ariwo tọmọ yẹn ń pa ni pé bàbá Alfulany, ah ah, kóun tiẹ̀ jáde kúrò bí kóun ní freedom. Wàláhi tàláhi thumma billahi. Wáyì táwọn èèyàn, wáyì tí yóò já sí pé a máa máa ẹ máa máa brainwash àwọn èèyàn. Wáyì tí a máa brainwash àwọn èèyàn? Ọmọ ọlọ́mọ ń jìyà, ọmọ ọlọ́mọ dẹ̀ ń sọ́fà ń bẹ̀ yẹn, but àwọn tó kù ń ta ọmọ yẹn o. Continue.
Refused. Well, knowing fully well that the offences for which he was brought to court are bailable. The law is there.
Àmọ́ bẹ́ẹ̀.
All the four alleged offences are bailable. And the law is clear.
Yes, four alleged tó fi allege nǹkan mẹ́rin yẹn bailable ni. Ìbanilórúkọ jẹ́, ìdisturb public, kí tó ní ìfẹ́ dá wàhálà sílẹ̀ àti cyberbullying máa bú ni. Wáyé tẹ̀yìn wá lọ gbé armed robbery bail application wá sílé ẹjọ́? Kí ló ṣe fún yín? Kí lẹ̀ṣẹ̀?
About that. Even without filing an application, moving oral application before the court, the court should be able to grant the defendant applicant bail. Bail. But today we were shocked, and we were not only shocked, we were miffed that the court declined our application. N tá à ń sọ ni pé ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ̀wé lọ sí court pé kí wọ́n fún Ta lọ́lọ́run ní bail. Nítorí àwọn ẹ̀sùn tó ń fi kàn án, àwọn ẹ̀sùn tí a lè gba bail ẹ̀ ni.
Confam.
Òfin dẹ̀ clear yéké lórí àwọn offences yẹn wípé a lè gba bail ẹ̀, they are bailable offences. Ṣùgbọ́n gbà tá a dé court lẹ́nìí, ó ṣe ní láàánú pé adájọ́ sọ pé òun ò ní fún ní bail.
Ẹ̀sùn tó fi kàn án, sorry sir, ẹ̀sùn tó fi kàn án, ẹ̀sùn tẹ́ lè gba bail ẹ̀ ní dáadáa dáadáa, àmọ́ Ọlọ́run sọ pé àlóhùn ò tí ì ṣetán láti release ẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ kàn ń lọ kóòtù bẹ̀rù ni. Kóòtù Ọlọ́run gangan ní ń dára lọ́wọ́. Ẹ mọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe. Kóòtù ayé lásán nìyí o. Kóòtù ayé lẹ lè gba bail ẹ. Kóòtù ayé, bailable offence ni. Kóòtù Ọlọ́run, ìyẹn lòun ò tí ì ṣe tá àti release ẹ. Ẹ wá fẹ́ tẹ́lẹ̀ ń palàpalàpà. Ẹ continue, ẹ continue, sir.
And therefore, I don't know, but n tá a ṣe ṣìkù, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
N tá a ṣe ṣìkù lórí ọ̀rọ̀ n tá a ṣe ṣìkù. A ní ìgbàgbọ́ pé Tani Ọlọ́run ó máa jáde.
Àṣẹ.
Ó máa jáde, ó máa ní freedom ẹ̀ very soon.
Àwọn nígbàgbọ́ pé ta Ọlọ́run ó jáde, ẹni freedom. Ẹ wo iye ẹni tó ṣàṣẹbáṣepọ̀ tó ẹnìkan péré. Gbogbo àwọn tó kù tó ṣe báyìí pé èwo ni ṣé ẹ bẹ́ẹ̀ gbádùn. Ẹ sọ tẹnu yẹn já gbọ́ kí àdúrà yẹn má lọ lásán. Lẹ́nìkan fi sọ àṣẹ látẹ̀yìn kámẹ́rà má tó pé kámẹ́rà nìkan ló ṣàṣẹ. Gbogbo àwọn yẹn, àràbà, ìyálòde, ìyẹ́fun, ìyá Ọ̀ṣun, gbogbo àwọn tó dúró, ẹnìkan kò lè ṣàṣẹ nu wọn tó ti sú wọn. Continue.
Òfin sì tún fààyè gbà wá, tó yẹ ká ṣe ó tún wà. Tó bá ti rí báyìí, tó bá ti rí báyìí, nǹkan tá a tún máa ṣe ó wà.
Allah.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta ti forí kò
Hey.
and we are going to take step. Mo ti bá ọ̀gá mi sọ̀rọ̀, Ọlá sọ pé Ọládìpọ̀ SAN, mo ti bá sọ̀rọ̀.
Sir, Another Sam mi nìyẹn o.
A máa take step immediately. Pé a gbé ìgbésẹ̀ tó kàn tí nǹkan bá ti rí báyìí. So Mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ má bara jẹ́ o. Ẹ má dẹ̀ fàyè gba jàgídíjàgan ní ọ̀sẹ̀ mélòó
Yóò dáa fún lọ́ọ̀yà yìí. Mo like ẹ̀. Ẹni bó ṣe mú sí wọn lára, ẹ má bara jẹ́ o, ẹ má bara jẹ́ o, ẹ má bara jẹ́ o, ẹ sì má fa jàgídíjàgan o.
Sẹ́yìn tí wọ́n tẹ̀ tọ́jà yín, tí wọ́n bu yín, wọ́n lẹ̀ yín lókun tán, fọ́ gíláàsì mọ́tò yín, a rí i pé ẹ pamọ́ra, ẹ torí ẹ̀ fàjọpọ̀, ẹ torí ẹ̀ dàlú. Mo dúpẹ́ lọ́wọ́ yín títí dì sí.
Ẹ dákun, ẹ máa wojú lọ́ọ̀yà kejì yìí.
Ẹ jọ̀ọ́, gbogbo ìpamọ́ra tá a ti ní lórí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kó dẹ́kun, ẹ má jẹ́ kó sun yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín.
Ó ti ń bínú.
Ṣẹ gbọ́ ní tí mo lè sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn.
Lọ́ọ̀yà kejì máa pariwo ní ìsìnkú, ah, ká má bara jẹ́ báwo, ẹ máa wòran o.
So we have just faced the court. It is shocking and unbelievable that an offenses that are available had been rejected or denied. That is the situation we face. We can just take one or two questions and we wrap it up.
For the benefit of our people at home, Do you think this is an upset
Yes.
Hey.
in the judicial system?
Well, I can only say that it is already tried that the court has the discretion to grant bail or not, depending on the circumstance. And the discretion is unfettered. And that is the position of the law. It is those reasons are not tenable to us. And that's why I have just said we will explore the next step in law. You understand? To avenge the situation.
Okay, sir, what is the fate concerning the case tomorrow?
No, tomorrow's case is another bail application. We are going to move this another court entirely.
Entirely.
Another court, another scenario. There are two defendants. In that case, there's Babatede. Babatede is involved. So there are two in the other court.
Bàbá Tẹ́lẹ̀ ò lọlé lọ́la tiẹ̀.
The other area court.
Kọ́lọ̀ ń jẹ́.
So
Bàbá Tadé ò lọlé lọ́la, kọ́lọ̀ ń jẹ́ yín lọ́ọ̀yà yìí náà kẹ́ jẹ́ kíta lọ́lọ́run lọlé ni. Mi ò mọ o, èmi kàn sọ̀rọ̀ from experience ni o, torí bí àwa bó ṣe ń lọ là ń tẹ̀lé lọ́ọ̀yà làwa náà. I am a professional lawyer lórí Sebil Najat. Gbogbo ẹjọ́ tẹ̀yìn bá dá court, ibi táwa court tiwa náà rí táwa náà ó ti dá.
Different situation, different scenario. Tomorrow we will move the application for bail. It does not follow that what happened there will happen there. But you see, these two courts must grant him bail for him to get his freedom. These are criminal charges against him, and the two courts must give him bail before he can be free. And I promise that we will do the needful.
Yes, sir.
Yes.
Excuse me, sir. Have they ever asked you about the guarantor or his address or something before they said it's not?
No. We have not even gotten there. The police, the prosecution alleged that he doesn't have traceable address and that he's not within jurisdiction and many other excuses that police were hanging on. You understand? But then that is not enough. We have proposed an affidavit saying that he has credible sureties, he has traceable addresses. You understand? And that is enough. If the court has asked us to bring two sureties or more, we will have done that. We will have done that. We will have done that. We will have brought credible sureties to court to stand for him. Now let me tell you. You understand? Now let me just say this. Well, we will do the needful in law. It is not the end of the road. It is not the end of the road, please. You understand? Now, I want to restrain myself from saying what I should not say to the public. Wọ́n ní nǹkan tí àgbàlagbà bá fi tó bá fi jẹ̀kọ.
Abẹ́ ewé ló wà.
Abẹ́ ewé ló wà.
Allah.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ bí nǹkan tí mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lè má bínú. Ẹ bí tí gbogbo àjọ fojú rí báyìí tí ọ̀rọ̀ dé pé a ti rí i pé ọ̀rọ̀ náà ti ta kókó. Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà wa, àmọ̀ràn wo ẹ fẹ́ gba àwa tàbí gbogbo àwọn èèyàn wa
Àbí kí lè fẹ́ kí ìrànlọ́wọ́ wo lẹ́rù pé a fẹ́ lọ́wọ́ gbogbo olùgbé ayé báyìí ká lè lọ ké gbàjarè?
Tó bá yẹ pé mi ni o, ìrànlọ́wọ́ tẹ ẹ pé bàbá yìí béèrè dáadáa, ó béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé ẹ jọ̀ọ́, ìmọ̀ràn wo lẹ lè gbà wá? Ẹ wo ìbéèrè gidi tí bàbá yìí béèrè, ẹ wo béèrè alálùbáríkà tó béèrè, ìmọ̀ràn wo lẹ lè gbà wá? Tó bá yẹ pé mi ni lọ́ọ̀yà ni, tó bá jásí pé ẹ̀yin tẹ́ wà lórí prógámù yìí náà ni, bàbá yẹn ní sẹ́ni pé ọ̀rọ̀ yìí ti ta kókó báyìí, ìmọ̀ràn wo lẹ lè gbà wá? Àṣebóyá kan ní a ibi tọ́rọ̀ dé yìí o, ẹja wọ́nà bá ṣe settle out of the court ni o, kí ta lọ́lọ́run bẹ̀bẹ̀ o, ká parí gbogbo aáwọ̀ yìí o, kí wàhálà yìí má ṣẹlẹ̀ mọ́ o. Expectation ti wà lọ́dọ̀ lọ́ọ̀yà náà, àmọ́ lọ́ọ̀yà ò ní sọ bẹ́ẹ̀, torí pé lọ́ọ̀yà wọ́n mọ̀ tí wọ́n ń ṣe. Ẹ gbọ́ béèrè yìí lẹ́ẹ̀kan sí i pé káwọn lè sọ fún gbogbo àwọn tó wà láyé pé ẹ jọ̀ọ́, nǹkan báyìí ni advice lọ́ọ̀yà fún wa, ẹja ṣé o, pọ́nmọ̀ yóò ṣe máa kúrò nínú àjàgà yìí. Ẹ máa gbọ́.
Tí gbogbo àjọ fojú rí báyìí tí ọ̀rọ̀ dé pé a ti rí i pé ọ̀rọ̀ náà ti ta kókó. Ẹ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà wa, àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwa tàbí gbogbo àwọn èèyàn wa? Àbí kí lè fẹ́ kí ìrànlọ́wọ́ wo lẹ rò pé a fẹ́ lọ́wọ́ gbogbo olùgbé ayé báyìí?
Ẹ lọ bẹ̀bẹ̀ ní.
Ká lè lọ ké gbàjarè rẹ̀.
Ẹ lọ bẹ̀bẹ̀ ní.
Ìrànlọ́wọ́ báyìí la fẹ́ o, bóyá Ọlọ́run lè járe.
Ẹ lọ bẹ̀bẹ̀ ní.
Àbámọ̀ tẹ̀fẹ́ gbà pé gbèsè báyìí kọ́ o nìkan gbé o, because ìbùdó pàdé lẹ́sìn, ẹbí ajókòó, ará jókòó, ọmọ èèyàn jókòó, sókè la lè ṣe tí ò ní tako òfin tí ẹ̀yin gbé dání.
Àbí.
Ẹ ṣé gan fún ìbéèrè yìí yẹn. Agbẹjọ́rò àgbà Barrister Banks, wọ́n ní kí n dáhùn ìbéèrè yìí. Ìbéèrè tẹ́ béèrè yẹn kò ṣe nǹkan tí ó yẹ ká dá yín lóhùn ní orí afẹ́fẹ́ ń bíbá.
Ah, ó tán.
Nítorí pé nǹkan tí àwa rí ní ẹjọ́ ìní yìí, nǹkan tá a rí ní ẹjọ́ ìní yìí, èmi ò personally, Tani Olohun lè rí justice mi lọ.
Ah.
Tí ẹlòmíì ò bá fẹ́ sọ, tẹ́lòmíì ò bá fẹ́ sọ, èmi máa sọ. Adédàmọ́lá Ọlálékan.
Sorry, brother mi, sorry, sorry, my lawyer, oh my God.
Tani Olohun cannot get justice.
Ẹ gbọ́ èsì ọ̀rọ̀ tí lọ́ọ̀yà ó kọ́kọ́ sọ ni pé Ta lọ́lọ́run ò lè rí justice nílọrin. Ah ah, kí ló dé tí ò lè rí justice nílọrin? Ah ah, Ìlọrin ò sí lára Nàìjíríà ni? Kóòtù yàtọ̀ síra wọn ni. Magistrate court tó wà ńlọrin náà ló wà lẹ́kọ̀ọ́, ló wà lábújá, ló wà káàkiri. Ẹ̀mí kóòtù jura wọn lọ ni. Kí ló dé tí ò lè rí justice ńlọrin? You are a lawyer, professional one. Ẹ máa defend the client yín ni. Ah, ok, kí wọ́n wá gbé kóòtù yẹn kó ń lọrin sí, ká wá gbé lọ Saudi Arabia àbí ká gbé lọ sí Mali. Ìlọrin tọ́yẹ tó ti bẹ̀rẹ̀ ẹjọ́ náà ni ó ti náà ti dà. Continue. Ìlọrin náà ni, Ìlọrin náà ni, continue.
In Ilorin. Because I've been able to feel the nerves of the police. They are unwilling to wait. They are unwilling to arrest these people even when they arrest us. I've been able to feel the nerves of the courts, both at the upper area court and the magistrate court. These people will continue to have their ways even up to a court of appeal. One court of appeal ní bíbá. So if you say you are going to appeal, we are still at the lower courts. We are not even yet at the high court. If we continue on this path up to court of appeal, wọ́n máa di boy, wọ́n máa di client wa Adégbọlá Tani Olohun, wọ́n máa di mú síbẹ̀.
Wọ́n ti dì í mú already.
In my years of practice.
Dákẹ́, my bro. Hey, má bínú, má bínú, má bínú. Wọ́n ti dì í mú already. Àbí ṣé ẹ hòtẹ́ẹ̀lì ló wà ń sìn tó ti ń gbádùn? Ṣé hòtẹ́ẹ̀lì ló wà ń sìn? Èèyàn wà nù remand prison. Ẹni wọ́n máa tán, wọ́n máa decline, wọ́n ti decline sí mú already. Ẹni kẹsẹ̀ needful, ẹ bẹ̀bẹ̀ kọ́ kẹ́ lè yọ client ń kúrò mbẹ́, kẹ́ settle out of the court. Ẹ ń dúró dúró pé ẹ mòfin, ẹ ti contact SAN kan, ẹ ti contact ẹ kínní kan, ẹ ti contact ẹnìkan, ọjọ́ dẹ̀ ń lọ. Ah. Ọ̀tọ̀ lẹ́kọ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ sọ pé ẹ bọ́ra òkè ń sọ ẹsẹ̀ wọn. Ọ̀tọ̀ ni bọ̀dá Tájù, bọ̀dá ẹran ti bọ̀dá Tájù tó ní a ti pé ilẹ̀ Ilẹ̀ máa jáde, ilẹ̀ ti wà nù traffic látijọ́ ìtílé òde bí ti ń lọ o. Ọ̀tọ̀ ni àwọn àjẹ́ orí Facebook, ìyá Jacob tó ń ta ráìsì làwọn náà jáde. Àgbákò ọmọ Musa kìnnìkan, àlìjánu ọmọ Sọdíkì àbí kìnnìkan, ọ̀tọ̀ làwọn yẹn jáde. Ààrẹ àwọn yẹn mọ́ báyìí, yẹn náà lulẹ̀. Ẹ̀yin tẹ́ tó wá jẹ́ last hope. Ẹ́ kẹ́ wá pe àwọn lọ́ọ̀yà wa. Ah. Kẹ́ wá pe àwọn lọ́ọ̀yà wa, ẹ wá ẹja báwo kí la fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbé gbà, báwo la ṣe fẹ́ ṣe kíní yìí. Kẹ́ wá jọ sọ́ láàrin ara yín. Ṣé bẹ́ẹ̀ àwọn lọ́ọ̀yà méjèèjì tiẹ̀ ń kíra wọn? Àwọn lọ́ọ̀yà wà ní ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Ẹ̀yin dúró ń do pé ẹ mòfin, ẹ ti contact SAN kan látòdì ọ̀run, ẹ ti contact SAN kan láàrin ìsálú ayé, ẹ contact SAN kan ní àgbàdo méjì ayé òun ọ̀run. Ẹ jẹ́ sọ fún yín, kò sẹ́ni SAN kan tẹ̀lé contact. Ọ̀rọ̀ Mohbad ló wà lẹ́sìn o. Justice for Mohbad ló là ń bá kiri sí. Jẹ́ gbọ́ mi yé? Justice for Mohbad la wà lórí ẹ̀ nísìn. A máa dé client yín mọ́lẹ̀. Client yín, wọ́n ti dé mọ́lẹ̀ already. Báwo lẹ́ ṣe tú client yín lẹ̀ ló yẹ kẹ́ wọ́nà ẹ̀? Ẹ̀ ń dòdò pé ẹ bí ẹ ìdágbàlagbà fi jẹ̀kọ abẹ́wé ló wà láyé jọ́ ni o. Ah. Ah. Ìdágbàlagbà fi jẹ̀kọ abẹ́wé ló wà láyé jọ́ ni o. Àwọn àgbàlagbà tí mú tá fi ń jẹ̀kọ lọ́wọ́ báyìí nísìn. Ẹ ṣe tó needful ká pa kíkiní yìí lọ. Ìyá fọ́mà ìyá Ọ̀ṣun ló ti bẹ̀rẹ̀ sí ní ló ti di CEO yẹn. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ CEO Sẹ̀bí Najat, fọ́mà ìyá Ọ̀ṣun nísìn, òun náà ti di CEO à ń ta ráìsì, à ń tẹ̀wà, à ń ta epo, à ń ta gàrí, à ń ta gbogbo nǹkan. Ah. Irú àwọn èèyàn wo leléyìí? Ah, ah. Continue, jẹ́ kí n wo dá padà sẹ́yìn díẹ̀.
Wa Adégbọlá Tani Olohun, wọ́n máa dì í mú síbẹ̀.
Wọ́n ti dì í mú.
In my years of practice, mo anybody, any lawyer in Nigeria to tell me that what I'm saying is not right. I have never seen such a situation in my life. See, the law has moved on from mere technicality, slaughtering justice on the altar of whereby
You never see that, my brother. Ṣé adájọ́ tó dájọ́ lè ní òun ló ní kẹ́ ẹ ṣe mistake pé kẹ́ ẹ fi 17 pé 18 lórí application yìí? Ṣádájọ́ tó dájọ́ lè ní ló ní kẹ́ ẹ lọ gbé armed robbery application wá fún bail? Ah, ẹ gbà mí. Àbáwọn lọ́ọ̀yà wa náà ní kẹ́ ẹ fi 17 pé 18. Jẹ́ ẹ̀ sọ tó ń ṣiṣẹ́ fún ọ. Wa inna jundana lahumul galibun wallahu galibun ala amrihi walakinna akthara an-nasi la ya'lamun. Hasbunallahu wa ni'mal wakil wa ni'mal mawla wa ni'man nasir. Wa radda Allahu alladhina kafaru bighayzihim lam yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qitala wa kana Allahu qawiyyan aziza. Sayuzamu lijamu wa yuwalluna dubura. Mutu bigaizikum tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nù. Ó dẹ̀ tó ń já yín sí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń já yín sí. Ẹ̀ ń sọ pé ẹnu wa rùn. Láìjọ́ tí kóòtù ti bẹ̀rẹ̀, mi ì tí ì dé kóòtù, wàláì. Níjọ́ tí kóòtù ti bẹ̀rẹ̀, mi ì tí ì débẹ̀, mi ì débẹ̀. Láìjọ́ tí kóòtù ti bẹ̀rẹ̀, mi ò tí ì débẹ̀ o. I am the vice president of Ògo Ìlọrin. I am the vice president. Abambariga ni president. I am the vice president of Ògo Ìlọrin.
À ń sọ fún yín kẹ́ ẹ ṣe ń tó wà ní fún olóòtú ìrírú ẹ̀ rí. Ah, akọ Èkó ẹ̀wọ̀n lọ́rin mọ́ ni ó lè má rírú ẹ̀rí ń lù mí o. Akọ Èkó ẹ̀wọ̀n lọ́rin ní Ìlọrin náà ń pè bẹ́yẹn, kì í máa ṣe, kì í máa ṣeré bí àṣà àwọn Ìbàdàn, kì í máa ṣeré. Ẹbọrọ òní sẹ́wọ̀n, ẹbọrọ máa ti ń lo bí oṣù kan àbọ̀ lọ lẹ́wọ̀n báyìí. Ẹbọrọ òní sẹ́wọ̀n, ẹbọrọ ẹyìn ókè o. Má bínú lọ́ọ̀yà, torí mo rí pé ó dùn ẹ́ gan, ó yọgò lójú.
Even when an accused
Má bínú, má bínú, padà sẹ́yìn.
Tẹ́lòmí ò bá fẹ́ sọ, tẹ́lòmí ò bá fẹ́ sọ, èmi máa sọ. Adédàmọ́lá Ọlálékan Ṣólèsì, call to the Nigerian bar. Tani Olohun cannot get justice in Ilorin because I've been able to feel the nerves of the police. They are unwilling to wait. They are unwilling to arrest these people even when they arrest us. I've been able to feel the nerves of the courts, both at the upper area court and the magistrate court. These people will continue to have their ways even up to a court of appeal. Wọ́n ní court of appeal níbí báyìí.
Confirm.
So if you say you are going to appeal, we are still at the lower court. We are not even yet at the high court.
Ẹ jẹ́ á gbé lọ Sókótó.
Continue on this.
Ẹ jẹ́ á gbé lọ Sókótó àbí ká gbé lọ Kánò títí lọ́rùn ìbá tẹ́yìn lọ́rùn. Ẹ jẹ́ á gbé lọ Sókótó àbí ká gbé lọ Kánò àbí ká gbé lọ sí Maiduguri. Ẹ file case lọ bẹ̀ ká máa lọ Sókótó. Èyí tá a fi kún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńlọrin, á wá fi kún ní Sókótó àbí Kánò. Àbí kò sí pé ó jó Kùránì nínú tìlọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, á wá fi kún ní Sókótó àbí Kánò. Continue.
Up to court of appeal. Wọ́n máa di boy, wọ́n máa di client wa Adégbọlá Tani Olohun, wọ́n máa di mú síbẹ̀. In my years of practice, mo anybody, any lawyer in Nigeria to tell me that what I'm saying is not right. I have never seen such a situation in my life. See, the law has moved on from mere technicality, slaughtering justice on the altar of mere technicality.
Hey. Hey.
What am I saying? The law, the criminal justice system in Nigeria has got to a situation whereby even when an accused person, somebody, a defendant that is alleged to have committed an offence which is not a capital offence, tí kò ṣe ẹ̀ṣẹ̀ tó pààyàn àbí ẹ̀ṣẹ̀ tó yẹ pé wọ́n máa fún lẹ́ ní ẹ̀wọ̀n ikú àbí ẹ̀wọ̀n ẹ̀ wọ́n máa fún ní ìdájọ́ ikú àbí ẹ̀wọ̀n gbére. Tí ò bá ní lọ́ọ̀yà tó, wọ́n máa fún ní bail. Adédàmọ́lá Ṣólèsì sọ bẹ́ẹ̀. I'm saying it to the whole world that the criminal justice system of Nigeria has evolved to the extent that a person alleged to have committed an offense which is not capital offense, when it comes to court, when he's arraigned, when his plea has been taken in court and he has pleaded not guilty, whether or not he has a lawyer, they will grant it, especially magistrate court. Magistrate court. A magistrate court is not a superior court of record. We can orally take his bail the very day he was arraigned. It's from that inception that they have been dragging us back. But personally, what I thought was that they just wanted to keep him for some time before he gets the bail. Not knowing that they don't have the intention whatsoever to release him.
Ẹ wo, sorry, ó ti tó, má bínú brother mi, má dá yín dúbà yẹn lọ́ọ̀yà. Ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ má bínú. Ẹjọ́ ẹ̀yẹ èèyàn mi, torí àsìkò, torí mò ń lọ bìkan tí ń dúró dè mí. Ẹ jọ̀ọ́, ta ló ń fìyà jẹ ta lọ́lọ́run? I need your comment. Ta ló ń fìyà jẹ ta lọ́lọ́run? 5 minutes, 5 minutes. Ta ló ń fìyà jẹ ta lọ́lọ́run? Ẹ ah, ó dẹ̀ yẹ kí n gba call ni, àmọ́ màá sọ call gbígbà dálẹ́. Ẹ jọ̀ọ́, tó bá di lálẹ́, tó bá di lálẹ́, màá continue program yìí. Tó bá di lálẹ́, ẹ mo máa continue program yìí lálẹ́. Ta lọ́lọ́run fìyà jẹra ẹ̀? Ọlọ́run fìyà jẹ ta lọ́lọ́run? Àwọn lọ́ọ̀yà rẹ̀ tún wá dákun. Àwọn lọ́ọ̀yà rẹ̀ kí ni wọ́n tún wá dákun. Ìdí àti túmọ̀ ó ní wípé Ọlọ́jọ́ ìní àṣekínni kò ní já alákòóbá. Ìtumọ̀ alákòóbá nìyẹn o. Alákòóbá má kóbá mi, ìtumọ̀ rẹ̀ nu. Ìtumọ̀ pé alákòóbá má kóbá mi nu o. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó má kóbá wa, kó má jà pàdé alágbàkó èèyàn. Ẹ jọ̀ọ́, bàbá àgbo níyẹgí, I am not sure if this ẹ̀yọ̀ gbọ́ báyìí. Tó bá di lálẹ́, ẹja pàdé inshallah láfta ìṣáì lágbára tọ́lọ́run inshallah. Àbí ṣé Usman Fasasi, kí ló burú bí kéèyàn ṣe kó dẹ̀ ní ẹ má bínú? Ẹ jọ̀ọ́, kí ló burú ń bẹ̀? Kí ló burú ń bẹ̀? Ẹ jọ̀ọ́, kí ló burú ń bẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ mi àti Saheed Shittu bá ṣe ní misunderstanding tó àfẹ́rẹ́wálẹ̀, kálukú bá tiẹ̀ lọ. Ẹ wo bẹ́ẹ̀ mi àtọ̀kan lọ́mọ bá ṣe gbọ́ra wáyé tó òun la fira wálẹ̀ yẹn o. Ọ̀kan lọ́mọ ló fún ọmọ tí ń lọ Amẹ́ríkà ní ₦1 million lánàá yẹn. Ẹ jọ, kí ló burú bí ẹ má bínú, ẹ má ṣe gbá, kí kálukú rẹ̀ má bá tiẹ̀ lọ, ẹ kálukú má bá tiẹ̀ lọ. Àdánwò ni pé kéèyàn ṣe kéèyàn wá dúró ǹdó pé mo kó sílé ẹjọ́ tẹ̀lé gbé lọ. Bàbá fẹ́ ṣàánú yín, ká tó wá gbé lọ Sàǹfàrà bí Gòǹbè sọ pé ó ti lọ, ó lọnu o, ó lọ yányán nu. Ọlọ́run lọ́jọ́ yìí ni kó ṣàánú wa jàre. Ẹ̀yin lẹ ṣe mistake inú bail kìíní yín, ẹ wá ń blame ilé ẹjọ́. Kò sígbà, kò sáwo, kò sẹ́bọ̀, kò sóògùn, kò sẹ́wé, kò sógbò. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ jẹ́ àpàdé lálẹ́.